Ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000. Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́yìn tí máa rí wò. Awíkonko Onídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Kí la wá ṣe láyé o? Kí lọ́lọ́ ń dá wá sáyé fún ná? Kí la wá ṣe láyé o? Kí lọ́lọ́ ń dá wá sáyé fún ná? Ìbéèrè rè fẹ́ni tó láròjinlẹ̀. Kí la wá ṣe láyé o? Akẹ́dọ̀rà Ògòǹgò àjáwọ̀ ọ̀rọ̀ Ògòǹgò aṣọ ìlójú ọlọ́rọ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá pẹ̀kú dédé àkókò yìí. Orin olórin kan mo fi wọlé, orin ẹ̀gbọ́n mi Olúgbénga Adébóyè, blessed memory. Àkóbá àdábá ọlọ́mọ ẹ̀jẹ̀ àrí, àkóbá àdábá ọlọ́mọ ẹ̀jẹ̀ àrí, bẹ̀bà ara fọ́jú tó ṣe sára, bẹ̀bà ara fọ́jú tó ṣe sára, bó bá ti ṣàdúrà débi àkóbá àdábá, ẹ̀tọ́wọ́ bàpò ẹ̀ dàbọ̀ ẹ̀ ṣe sára. Gbogbo ọmọ Yorùbá, orí oyè ní mògún ta ẹ̀sẹ̀ tí ń bẹ̀ ń bẹ̀ ó lékè ńkà. Ayé ń wáyé, ayé ń sáré, ayé ń lé, ayé ń wówó, ayé ń pàdé ikú lọ́nà lẹ́sẹ̀ ògbèjì. Bàbá olówó ọ̀hún tán, kí láfowó ṣe sójú? Ká jẹun, ká mu, ká wọṣọ, ká fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn, ká sì kọ́lé. Gbogbo ẹ̀ náà, gẹ́gẹ́ bí ìwé oníwàásù, asán àti òmùlẹ̀múfo ni. Ó ní mo gbogbo ohun tí mo fẹ́ láyé mo rí, mo lágbára, mo níyàwó tó pọ̀, mo lálè tó pọ̀ rẹpẹtẹ, mo fi rí ayọ̀ dán ọkàn mi wò, mo fọtí wáìnì sí ikùn lọ́sọ̀ọ́, gbogbo ohun tó jó fẹ́ mo fojú, gbogbo ohun tọkàn mi fẹ́ mo fi dùn ún, mo ṣadágún omi, mo kó fàdákà àti wúrà jọ jìnnà. Òpin gbogbo rẹ̀, asán àti òmùlẹ̀múfo. Ó ní èrè kan ò sí lábẹ́ oòrùn ní tí èèyàn bá jà tí ń tó mu lọ. Ó ní tí máa rántí pé gbogbo tí mo ṣe, tí mo filẹ̀, ń filẹ̀ fẹ́ nìkan torí màá kú. Ta ló wà mọ̀ bóyá ọlọ́gbọ́n ní filẹ̀ fún àbómùgọ̀? Òun ṣáà ni yóò jogún gbogbo làálàá mi tí mo kó jọ. Asán ni èyí pẹ̀lú. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti sọ nípa àwọn ọlọ́pàá kó tó di pé afọrere pé ká end SARS, ká fòpin sí SARS. Àwọn atrocities àwọn ọlọ́pàá ó ń kọjá gìjíà kí nǹkan ó ti dí góńgóri ẹ̀mí. Wọ́n wù àwọn gbà náà débi pé ẹni tí ọ̀sẹ̀ rárá wọ́n mú pọ́sẹ̀. Àwọn ọlọ́pàá, àwọn SARS tí wọ́n gbé POS káàkiri nu mọ́tò wọn, dúró dèèyàn lẹ́nu báńkì, wọ́n arrest ẹ, wọ́n máa gbé ọ yílù kiri, wọ́n wòye tó wà ní àkáǹtì ẹ, wọ́n di wọ́n sọ pé kò transfer tàbí kán tó tiẹ̀ lọ sí ATM láti gbowó. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ níjẹ̀bú. Arábìnrin yìí tí mo fẹ́ ṣàfihàn rẹ̀ yìí, àwọn ọlọ́pàá ní ṣiṣẹ́ fún. Ọ̀nà wo ló gbà ń ṣiṣẹ́ yìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ti kó sí wàhálà. Yóò lọ ta fóònù fáwọn tí ń tún fóònù ṣe, ó lè sunkún débẹ̀ ńgbà míì. Ẹ rí arọ ọmọ ń wọ̀nyá, arọ ọkọ ń wọ̀nyá, wọ́n á ní ìdí owó, wọ́n á fẹ́ ta fóònù méjì. Àwọn èèyàn wà ra fóònù lọ́wọ́ ẹ̀. Immediately tó bá ti ra fóònù lọ́wọ́ ẹ̀, àwọn ọlọ́pàá kàn dé, wọ́n á ní stolen phone lẹ́ra, wọ́n arrest àwọn èèyàn. The least tó bá gbà lọ́wọ́ wọn ní 50,000 naira tó fi ń bail wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti kó sọ́wọ́ báyìí. Nǹkan tá a fi máa sọ̀rọ̀ nípa pé bí wọ́n bá ń ṣẹgbẹ́ láyé, ìwọ náà bá wọn ṣe. Ṣé ìpá àwọn tí ń tún fóònù ṣe, àwọn engineers, wọ́n ní ẹgbẹ́. Kálukú wọn ti ń sọ wípé ìṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀ síbi, ó ń ṣẹlẹ̀ sí mi náà. Wọ́n ti wá dá ojú arábìnrin yẹn mọ̀.
Wọ́n ti pín picture ẹ̀ láàrin ara wọn pé àmọ́ ṣọ́ọ̀bù ẹ̀ tí yóò tún dé o. Ńgbà tọ́lọ̀ wọn wà májá egbò mú lórí. Ńgbà tọ́lọ̀ wọn mú arábìnrin yìí ni wọ́n jẹ́ kó lọ sọ́dọ̀ ọmọdékùnrin tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ó ti kó fóònù débẹ̀, ó kó fóònù lé wọn lọ́wọ́. Wọ́n ṣe bí ẹni pé wọ́n yẹ̀ wò, wọ́n ti set camera, wọ́n record ẹ̀, wọ́n wò ṣe sí ẹ̀. Tẹ̀bá dẹ̀ wo arábìnrin lóòótọ́, ẹ fẹ́ ṣàánú ẹ̀. Now, iṣẹ́ ibi tó ń ṣe yìí, èèlò ni àwọn ọlọ́pàá ń fún nínú ẹ̀? Ní wọ́n bá sọ pé òun ṣe informant, informant lórí kíni? Ìmọ̀ràn wípé téèyàn bá fẹ́ jẹ́ informant, á jẹ́ informant lórí ìwọ̀ ọ̀daràn, bóyá àwọn kan ń wọ̀ ọ̀daràn, bóyá àwọn kan ń digunjalè, bóyá àwọn kan ń ṣe ẹgbẹ́ òkùnkùn, bóyá àwọn kan ń hùwà bàjẹ́ tó ń dà láfíà ìlú láàmú. Ńlá lè jẹ́ agbódegbà fúnjọba. Irú eléyìí òun agbódegbà dáadáa ni, because bára lérí ẹni bá ń jẹ kòkòrò tí ọ̀dà táàjì ó sinmi, òrùn hẹrẹ rẹ̀ ò ní jẹ́ kó lúwa rẹ̀ ó sùn. Àwọn tá a kọ̀ tá a táṣìírí wọn síta iná ló padà kó bá ní. Bóyá àwọn èèyàn ń jìyàn gbé, òsì mọ́bi tó ń jìyàn gbé sí, òsì mọ́ bá ṣe ń já àwọn èèyàn gbé, ó lè sọ fúnjọba. Ṣùgbọ́n ká mọ wá fi ọgbà àlùmọ̀kọ́rọ́ yín gbowó lọ́wọ́ àwọn èèyàn, irú owó bẹ́ẹ̀ kì í mọ́wọ́, kì í sálùbáríkà nínú ẹ̀. Owó òfò ni, owó àdánù ni, nǹkan òfò, nǹkan àdánù náà lèyẹn máa ń padà fi ṣe. Tí mo fẹ́ yọ jáde ń bẹ̀rẹ̀ ni wípé kò sí àpàràpà tàbí àpẹẹrẹ pé arábìnrin yìí rí jẹ, ó rí mu dáadáa tẹ́lọ́tẹ́rùn. Ó túmọ̀ sí pé àwọn ọlọ́pàá kan ń lò lásán, wọ́n ń dà á lẹ̀ ni. Bóyá tán bá ti pa 50,000, bóyá 10,000 per day náà, bóyá 5,000 per day náà fún tó náà dẹ̀ fọkàn sí, tó náà dẹ̀ rí léde pé òun ti ríṣẹ́ ṣe, láì mọ̀ pé ó kò parun ni wọ́n ń ti òun lọ. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Mi ò fẹ́ lọ àmì fàágùn lórí ètò yìí rárá. Ẹ já sáré wo arábìnrin yìí, ká wo bó ṣe operate, ká wo bí wọ́n ṣe mú un. Kélédé tí mo fi ṣe ni pé kẹ́yìn náà ó lè bá a fura, kẹ́ ẹ lè bá a sọ́ra. Èmi ń tèmi, èmi ò kí ń ra use phone náà. Ìbá sọ pé wọ́n ló ní, ìbá send ẹ̀sẹ̀ láti lu ọba kí n rí pọ́ gbà, mi ò kí ń rà á. N bá fẹ́ ra fóònù tí n bá lówó fóònù tuntun mẹ́ẹ̀yà díẹ̀. So ẹ farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́, bí yóò ṣe gbọ́ kò bá kò gbé ọ̀rọ̀ lẹ́nu mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Ẹ jájọ wo iṣẹ́ ọwọ́ arábìnrin yìí. God bless you.
Bọ́tẹ́ ẹnìkan wà tí mo ti bá pàdé lẹ́kọ̀ọ́. Ẹni tí mo wá bá pàdé lẹ́kọ̀ọ́ yẹn, èèyàn gidi ni. Nígbà mo ń ṣiṣẹ́ tí mo lé lọ́ọ́ ló ti mọ̀ mi, ọwọ́ ló máa fẹ́ wá join business pẹ̀lú mi. Later mo wá ní business dàrú pé ẹja ni mò ń dín pẹ̀lú báyìí. Kò room mọ̀ pa kò room o. Ẹni yẹn bóyá kò room yẹn ti ní problem, bó ṣe fi rent fún mi nù. Bí èmi dẹ́ ṣe Láti so orí òkè Èkó tí mo ti lọ, wọ́n lé wọ́n ní ọjọ́ 7 ti pé tó ń wá gbígbà lọ.
Láti inú ìṣòro kan. Ìgbà tí ibo àti parí.
Wọ́n ní lọ dájú àwò kí lọ dán wò níta. Mo ní ìníbi tí ń lọ mọ́, wọ́n ní lọ ní o. Eré mo pé ẹnìkan bá júwe onímọ̀wọ̀lé ní orí òkè kan tó wà, orí òkè bàbá bìí lẹ́dẹ. Nígbà mo tún débẹ̀ náà, mo tún lọ ọjọ́ 7, wọ́n ti máa ń korúkọ wálẹ̀. Wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ ti pọ́jọ́ 7, ẹgbọ́rọ̀ kó mi lé ní o. Ẹnìkan bá ní à, mo bá bí ẹnìkan pé mo tún lè bá lọ. Ó ní lórí òkè kò bàbá ẹyẹ bí ọ̀kìn lóṣogbo, bàbá ẹyẹ bí ọ̀kìn lóṣogbo. Mo ṣe ṣe gbàbẹ̀ lọ́nu, màá tọrọ agbo kúrò ní o tó ń fọwọ́ wọ mọ́tò lọ. Mo ti débẹ̀ báyìí lórí bàbá yẹn, wọ́n ti gba àwẹ̀, ọgbẹ́ ẹni ti mú wọn, so wọn ò lè dá nǹkan kan sí mọ́. Wọ́n sùn lórí kíní chair, wí chair báyìí, wọ́n fi ń jíṣẹ́ fún mi. Wọ́n sì jíṣẹ́ ni mo lórí òkè. Bí mo ṣe ń dórí òkè yẹn báyìí, ẹni tí mo bá ń bẹ̀ ní kíni mò ń ta? Mo ní mò ń ta mọ́tò àti mọ́ṣíìnì. Kò béèrè pé ṣòro òwò ní bá mi jà. Ó wá lọ fún mi ibi tí wọ́n lówó ń gbé bus cutter. So tọ́ba wálé ní àgbàdua kò sówó, tọ́ba lọ́la àgbàdua ń bọ̀ yá tó di jọ́ kẹta. Oníṣẹ́ kí mo ń ṣe gan, àmọ́ ilé bí n tẹ́ ẹ ní pé sẹ́ kí mo ń ṣe ẹ bí n pé sẹ́ mo ti run down. Mo ní ọjọ́ tọ́jú ẹ bá pé bí kò kún mi o. Ẹnìkan wá ń gbọ́ ọ̀ngbọ́ ọmọ ẹgbẹ́ yàrá mi lọ́wọ́, olówó ni wọ́n, ọmọ rìdẹ́ ọmọ rìdíìmù ni.
Wọ́n wá bẹ̀ wá gbàdúrà. So bí yẹn ṣe gbọ́, bó ṣe rí pé pásùn yẹn lọ tán, ọkàn pè mí ni. Ó ní ọkọ máa dé lọ́la o. Ọkàn pè mí ni wá. Ó ní kí ló ṣẹlẹ̀ sí mi? Mo ní òrí pé mò ń wọ́n sọ gidi. Mo ní òṣèré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àwọn ìṣẹ̀lẹ̀ Ẹ ò bá sọ pé àṣẹ̀ṣẹ̀ tòsí bí ọmọ ọlọ́rà àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, tí ṣòro bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, aṣọ ọmọ fíìtì yẹn.
Of course.
Mo ní yóò sì mọ tuntun.
Àwọn aṣọ yóò sì
Mo lọ́sẹ̀ bẹ̀rẹ̀ ni. Ló bá ní àyàn. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo á explain gbogbo ẹ̀ fún mo sọ sórí mi fún. Àánú mi wá ṣe wá pọ̀kọ ẹ̀. Àwọn yẹn náà wá mú mi lọ Èkó, wọ́n wá fún mi ní 1.5 million.
Nígbà yẹn.
Nígbà náà èmi náà ti rí, èmi ti rí korúùmù tí mo fẹ́ gbà. Wọ́n bá ní kí n lọ lò mo ní sẹ́ fún mi àbẹ̀ yá mi, wọ́n láwọn bún mi ni. Oṣù yẹn náà lóyún. Oṣù yẹn náà lóyún. So Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé orúkọ yín jẹ jáde ń bẹ̀. Àìkọrẹ.
Àìkọrẹ, bẹ́ẹ̀ni.
Àìkọrẹ tí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni.
But ọrẹ yẹn padà wá.
Ó di ayọ̀ fáwọn náà.
Fáwọn.
Bẹ́ẹ̀ni. Bí mo ṣe wá kó bẹ́ẹ̀ tí mo bá lọ bẹ̀rẹ̀ korúmù ńbẹ̀ ni ẹ wá pè mí.
Láì kọ́kọ́ rúùmù tẹ́lẹ̀.
Àwọn ọmọ nǹkan kan pa, àwọn ọmọ nǹkan kan pa o. Bẹ́ẹ̀ ni ẹ ṣe pè mí báyìí ní à korúmù mo kọ́ ń ṣe ọkọ́, owó yẹn ti di 3 million. Inú mi ti ń dùn. Ṣe eré ẹ̀kan náà báyìí tí mo kọjá ara ẹ̀, mo kàn rí pé gbogbo ẹ̀jẹ̀ ti gba ojú ẹja ní. Ìgbà tí mo yẹ débẹ̀, ẹja ti rún. Ah! Mo wá rò pé níbo ní ìtìrí tí yẹn kó gbogbo ẹja yìí.
Kúrò ń bẹ̀. Èèyàn mélòó ni ó
Mo kàn tún sáré orí òkè Èkó yìí ni. Sísá tí mo sáré orí òkè Èkó yìí, the next thing tí màá wá rí, ìyẹn wá pè mí pé ohun tí ń bọ̀, ó ti ń pè mí pé ohun tí ń bọ̀ kí n tó wá. So mo ti kọ nọ́mbà lẹ̀, so kò sówó tí mo wá lọ bẹ́ẹ̀ nìkan, mo fẹ́ mí kọ́ bó ṣe bá ń pè mí, lọ́ba lóun ti dé Òṣogbo. À mo ní wá bá mi lórí òkè Èkó yìí, òun ló wá mú mi lọ Èkó. Ibẹ̀ mo ti mọ̀ pé ẹnìkan sọ pé ó kù.
Ọ̀tọ̀ lẹ́ni tó mú yín lọ sí ìpàdé.
Ọ̀tọ̀ ní. Ẹni yẹn ni mo ní mo bá pàdé lẹ́kọ̀ọ́ tá a fẹ́ jọ sí business lórí mọ́tò. Nígbà business dàrú, mo ní mo ti ń ṣe korúmù. So wàhálà yẹn la tún wá bá yí from there láti ibi kan ní ilé tí mo gbé lẹ́kọ̀ọ́ tó méje tí mo ọ̀kẹ́rù lórí gbèsè. Ogun tó fi ń jèmí ní ogun gbèsè. Lẹ́yìn tí mo wá kú.
Ẹ ò tẹ́ bá ti jẹ gbèsè mí gan ni ẹ máa kú.
Ní ọ́n tí n bá ti gbọ́ pọ́n ń bọ̀, torí mo ti sun cell tọwọ́ 36 cell ni mo sùn láyé mi. So tí n bá ti gbọ́ pọ́n ń bọ̀, mi ìwúlẹ̀ ní dúró, mò ń sá lọ. Tí mo ti ẹ̀gbọ́n tí mo kókò ní òkè rúgbè eré àkọ́tún yẹn tán ní pàǹtí ń bọ́ àmú mi, àwù tí mo wọ̀ tí mo ti gbọ́ báyìí, mo gbà sá lọ. So àwọn tí mo wá ń gbé lọ́dọ̀ wọn náà mú tí mo lọ ṣe lóore ní December tó kọjá yìí. Ipòkípò tí a bá bára wa, ó yé Ọlọ́run. Kò sí nǹkan kan tí sábà máa ń ṣẹlẹ̀ sí yàn láyé tí ó máa ń gbẹ̀yìn Ọlọ́run. Lọ́pọ̀lọpọ̀ ìgbà èṣù lè ṣiṣẹ́ rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó fààyè rẹ̀ lẹ̀, ó túmọ̀ pé ó lè gbà yàn. Ìgbà tí mo ní ìlàkọjá tí wọ́n kọ́kọ́ dá mi dúró níbi sí Olúwa, mo ti rò pé kò ti dé bá mi ni, torí pé iṣẹ́ mẹkáníìkì mi ì mọ̀ mọ́, mi ì mọ̀ mọ́ tí ń pẹ̀ mọ́. So ó wá ku, mo rò pé ó kù bí tí mi ti bẹ̀rẹ̀.
Ìjàmbá yẹn ló dẹ̀ fà á tẹ́ fi mọ ṣẹ́ mẹ́ka.
Bẹ́ẹ̀ni.
Because odidi ọdún 7 lẹ fi kọ́.
Bẹ́ẹ̀ni. So ó wá, mo rò pé ó kù bí tí mi ti bẹ̀rẹ̀, but lẹ́yìn ìgbà yẹn mo tún pinnu pé wẹ́ ọkùnrin èyí ò tún struggle náà ni mo tún fi bẹ̀rẹ̀ sí gun machine lẹ́yìn ìjàmbá yẹn tí mo gun machine. But tí mo gbàgbọ́ ni pé mo sábà pọ̀ ọjọ́ kan ọjọ́ kan tọ́lọ́run ó ṣe tèmi. Èmi náà rè lé ní ẹ̀dọ́ làáròpin o. Gbogbo n tó wù ká máa là kọjá, ó máa kọjá lọ. Àsìkò tó bá dẹ̀ ń kọjá lọ, ó lè jẹ́ àsìkò tó nira, ṣùgbọ́n tó bá pẹ́, ara sì máa dẹ èèyàn. Lónìí mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún un tó ṣe fún mi. Mi ì mọ̀ pé mo lè jẹ́ èèyàn láyé tàbí mo lè dá tí mo dà, ṣùgbọ́n mo gbà pé Ọlọ́run ó nífẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ ló ṣe nífẹ̀ẹ́ yìí tí ẹ̀ ń wo ètò yìí. Kò sí ẹnì kankan tó gbé ń bá jà tàbí tí ṣòro ń bá jà tí ò ní solúsàn mi o. Mo dẹ̀ mọ̀ pé ẹ kan solúsàn tí lórúkọ Jésù. Nígbà tó Ọlọ́run bá fẹ́ tú yàn lẹ̀, yóò tú yàn lẹ̀, gbogbo ilẹ̀ Ọlọ́run ó tú lẹ̀. Ọdún tún la wà báyìí, ẹ jẹ́ àjọ gbàdúrà. January láti wà kájọ gbàdúrà pé kí ìrànlọ́wọ́ ó dìde fún àmì ọdún yìí, kọ́kàn wọ́n dẹ̀ balẹ̀, káàmì ó dìde. Gbogbo tó jù á lọ níjó ní ká jù lọ lónìí, àyẹ̀dẹ̀ jù lọ lórúkọ Jésù. Ọkàn wọ́n balẹ̀, gbogbo ìṣòro tán. Ẹ lè pè mí sórí nọ́mbà yìí, mo máa ń sọ̀rọ̀ lórí fóònù. Tẹ bá pè mí, màá sọ̀nà fún yín látòrí fóònù. Tí n bá sọ̀nà fún látòrí fóònù, nítorí Ọlọ́run bá wí á ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run máa ń dá àdúrà, ó máa ń dá àdúrà mi, yóò dá àdúrà tẹ̀yìn náà. Ọlọ́run tó lè dá àdúrà tẹ̀yìn yóò dá tẹ̀yìn náà. Nọ́mbà tó lè pè mí sí rè 07084742061, 07084742061. Òní nọ́mbà tẹ̀lé pè mí. Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ Láti iléeṣẹ́ ìránṣẹ́ CCC Òkèràpadà Parish tí gbogbo èèyàn máa ń pè ní Sẹ̀lẹ̀ Gospel, àtẹ̀dọ̀ sí Apẹtẹ nìbàdàn ní Adéọ̀sùn Zone 2. Àlàáfíà fún yín.
Àwọn fún yín lórí sí. Báyọ̀ bẹ́tà. Báyọ̀ bẹ́tà o. Ewu lélẹ̀.
Mo jẹ́ ti bá wọn try láti scan Èmi ni.
Sẹ́yìn lélẹ̀. Ẹlẹ́lẹ̀.
Èmi gangan ni. Ó ti pẹ́.
Báyọ̀ lè jọ yín.
Ha! Ṣé torí pé ó ti ṣe kínní àbí mi ì ṣe ń bí báyìí mo ṣe ń bí ṣé ń pààkì irun mi sókè?
Ẹ bá àgbẹ̀. Ẹ bá àgbẹ̀ kí n wojú yẹn. Ìjọ yín rárá ni.
Ah, èmi ni o.
Orí yín fi rí wà nílé yìí.
Ẹ fẹ́ bú mi ni.
Fẹ́ bú yín ni. Ṣé ẹ fẹ́ tà wọ́n?
Wọ́n bó yín, wọ́n ṣàlàyé fún yín ni.
Ṣé ẹ fẹ́ tà wọ́n?
Láti scan yẹn, scan yẹn, Ó jẹ́ ìdílé kéèsì ẹ̀.
Ẹ jẹ́ wọlé, ẹ jẹ́ wọlé, ẹ jẹ́ wọlé. Ṣé ẹ fẹ́ tà wọ́n?
Ẹ́?
Ṣé ẹ fẹ́ tà wọ́n? Ẹ yẹ
Ọ̀gá ti. Mo ní problem mo ṣe fẹ́ fún
Ẹ má jà ní problem. Èyí tó àwọn akọ́yẹ́ ní ìjẹ́bẹ́ tà pọ̀.
Mi ní receipt ọmọ mi.
Ǹjẹ́ láìkì fóònù ọ̀gá yìí tí ń jẹ́ ìrírí laptop yìí.
Ẹ wá rí pẹ̀lú láwọn ilé ìta àtúnjẹ́ bòde. Ó ti wà. Láì ní receipt. Ẹ gbàdá nínú. Ẹ má jẹ́ ká tara wa. Àti wọ́n ti ká sí ibi o. Ẹ máa ń ta fún àwọn ẹnjìníà. Ẹ bá ti ta fún ẹ wá lọ kó ọlọ́pàá wa, wọ́n máa arrest yín. Fídíò yín wà lórí sáàtì wa, wọ́n dúró látara rẹ̀ o. Fídíò yín ti wà lórí group engineer. Ó ti wà ń bẹ̀ gidigidi wọn. Ẹ̀mí ẹ̀sìn kí wọ́n ṣọ̀pù tèmi gbọ́gbọ́ ni. Ẹ bá wá ṣọ̀pù mi, màá ní kọ́ náà yín bọ́ta. Ẹ àwọn ọlọ́pàá tẹ́lẹ̀ ṣẹ́ fún yẹn, wọ́n á gbà yín pé màá tó kọ́kọ́ screen record yín. Ká máa wá ṣọ̀pù tèmi, màá record yín. Màá ṣe fídíò. Ẹ sọ, màá mo lè gba ojú yín o, mo lè gba ojú yín. Wọ́n dúró mo ní kọ́ lẹ́yìn dé yín o. Mo lè gba ojú yín. Mo lè gba ojú yín, màá gba ojú yín, ojú yín máa yán, màá gba ojú yín. Mo ní wọ́n bá yín dúró mi ni. Gbogbo engineer ìjọba wọ́n ti send picture yín sínú gbogbo ẹ̀. Picture yín ti wà ní everywhere. Wọ́n ti send ẹ̀. Wọ́n kárí ṣọ́ọ̀bù lẹ́wọ́ ni àwọn bọ́ọ̀sì wọn ṣọ́ọ̀bù wọ́n tó mẹ́jọ tá à ń ṣiṣẹ́ ọmọṣẹ́ mi. Àwọn nà yín. Àwọn ọlọ́pàá tẹ́ ń ṣiṣẹ́ fún àwọn agbé yín kúrò mẹ́. Àwọn evidence tó máa fi claim pé pẹ̀ṣẹ̀ wọn ṣe kiri nìyẹn because wọ́n ti cast yín. Àná àwọn ẹni tó bèrè station lánàá. Ṣé mo parọ́? Ẹ sọ pé mo parọ́ náà, ẹ sọ pé mo parọ́, tàbí mo parọ́, màá gbá ojú yín, ọ̀nà ẹ̀wọ̀n màá gbá ojú yín, màá gbá ojú yín rà. Mo ṣe fídíò mi rà yìí. Ah, ẹni fi 10 50 50K, ẹnà 50 50K bá wọn sọ station nìyẹn. Kí ló fẹ́ nígbà níṣẹ́ tẹ̀ ṣe yẹn?
Kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ náà.
Kí ló fẹ́ nígbà níṣẹ́ yẹn? Kí ló fẹ́ nígbà níṣẹ́ yẹn? Kí ló fẹ́ nígbà?
Ẹ sì yọ ọ́zù.
Ẹ sọ fún mi, kí ló fẹ́ nígbà?
50,000 nígbà tí a bá.
Ẹ ṣiṣẹ́ format, iṣẹ́ wèrè lẹ́ ṣe, iṣẹ́ wèrè, iṣẹ́ wèrè òun lẹ́ ṣe. Mo ti sọ fún wọn pé kẹkọ̀ọ́ wá ṣọ́ọ̀bù mi wẹ́ẹ̀kẹ́ dé oyin gbọ́mọ̀ wà kẹkọ̀ọ́ dé ṣọ́ọ̀bù mi lásán. Má nà yín bá máa kọ́ náà yín pa, màá ní káwọ́ ẹsẹ̀ náà yín pa. Obìnrin máa ṣọ́ọ̀bù mi ṣe, màá ní kó obìnrin náà kọ́ náà ara sí, obìnrin máa ní kó náà yín. Màá ní sọ́ọ̀tù obìnrin tó obìnrin máa ní kó náà yín.
Léra baby.
Tó bá náà yín bẹ́ẹ̀, àwọn ọlọ́pàá yín yẹn wá. Àwọn evidence ń bí ẹ̀yàn, àwọn evidence wọn yẹn wọ́n wá claim àwọn ní fídíò tó ti capture yín. Kò picture yín, màá gbé picture jáde, group yẹn dà. Picture yín tó ti gbé picture yín síbẹ̀, station lánàá wọ́n ti sọ nínú group yẹn lánàá. Àárẹ̀ ìgbé débi lánàá ti sọ ẹ ti débi o. Mo ń kó dúró lèmi, ẹ̀yin rè, abẹ́ǹkan rè, ṣé nǹkan rè, ẹ̀yin kan rè, ok. So wọ́n gbà ní evidence, àwọn evidence lọ́wọ́ gan, ẹ máa rotate gbogbo information yẹn kiri. Gbogbo Ogun State àti gbèsè èyí ni máa kásẹ̀ lórí Ogun State, ó máa dé Ogun State. Wọ́n á mọ̀ yín, nítorí wọ́n ti wọ́n lọ ṣé tó máa ti nà nípa tó máa kú. Ẹ wá hẹ́ẹ̀dì gbogbo iṣẹ́ tẹ̀ ṣe yìí. Iṣẹ́ ìwèrè lẹ́ṣẹ̀ náà. Kí ló fẹ́ nígbà nù yẹn?
Ẹ má ṣe bẹ́ẹ̀ náà, ẹ wò náà.
Kí ló fẹ́ nígbà nù ẹ̀?
Ẹ má ṣe bẹ́ẹ̀ náà.
Kí ló fẹ́ nígbà nù ẹ̀ gbọ̀ngàn? Mo fẹ́ mọ̀ kọ́ ló fẹ́ nígbà nù ẹ̀. Kí ló fẹ́ nígbà nù ẹ̀?
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ó tán fún yàrá àwọn ọlọ́pàá tó ń rán iṣẹ́ yẹn gan. Mo máa cast wọn, I will sue them. Mo máa file case against àwọn ọlọ́pàá yẹn. Ẹ bá dáwọ́ ó yẹ kí wọ́n lẹ́gbẹ̀ẹ́ máa mú ẹ jáde gan. Because I will report to the lawyer. Lawyer the association máa report sí. So ó máa sue, ó máa file suit against yín. Gbogbo àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ tẹ́yìn iṣẹ́ mọ̀ máa kó. Ẹkùn bá ṣe ọlọ́pàá jẹ́ bá gbé ẹ jẹ.
Lánàá ká mú ọlọ́tọ́ sí ní case lánàá bọ́ọ̀lù sùn.
Ó ní case wà fún wọn lẹ̀ tó bí wọn ti station. Ṣùgbọ́n ọlọ́pàá ló ń ṣe fún.
Kí ló ṣe nǹkan tẹ́mi yìí sọ fún wọn lẹ́ẹ̀kan yìí ni pé kò mẹ́.
Ọlọ́pàá ló ń ṣe fún náà. So tó bá débẹ̀ wọ́n máa sáré ara wọn ni. Eléyìí DC ma Twitter máa ma tweet máa tó bọ̀ adé ọlọ́pàá ní Twitter ni máa send ẹ̀ sí Twitter pátá kan tó wà lọ máa send ẹ̀ sí àwọn ọlọ́pàá Ìjẹ̀bú Òde division yóò wà. I will cast you, I will cast every one of you. You stop that foolish work like ìjọba ní ni. Kí ni?
Pharmacy mo ti ń ṣiṣẹ́.
Ẹ̀hẹ́n, kí ló wá ṣẹlẹ̀? Ẹ fi ń ṣe lè wá ṣe. Kí ló wá ṣe lè wá ṣe? Kò sí ọ̀kan tó lówó, ẹ̀rẹ̀ lówó gbàdàdà, ẹ̀rọ kó fún kí o kò what happen? Why you do this? Tell me. Why are you doing this? Just tell me the why, the reason, the point why you doing this. Just let me know. Kí ló ní ṣe lè ṣe?
Kí ló ń ṣe ọkọ yẹn ọlọ́pàá? Wọ́n kò pè é sí ọ́fíìsì pé wá mọ̀ mọ́ bá sí wa o, màmá mọ́ ẹ̀ wá ó ní ẹgbàá náà wá fún yín tó bá ti gbowó lọ́ọ́ fi èyí náà fún yín.
Wọn ò fún mi lówó kankan.
Ayé rẹ̀ bàjẹ́.
Ọ̀gá, ẹ má gbà, má gbà, má gbà, má gbà, má gbà.
Abẹ́ ṣe òfin lówó lọ wọ́n ká wọ́n lè rí sí ẹ̀yin tẹ́ jí fún lọ́wọ́ ta fún ẹ̀ jí wọ́n rí sí.
Ẹ wò Ọlọ́run, mo lo 3 weeks ní.
Kò ń já fún pẹ̀lú ẹ̀sẹ̀ pa ẹ̀ lánàá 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 sí.
Ọ̀gá, ẹ má gbà, ọ̀gá, ẹ má gbà, ọ̀gá, ẹ má gbà, ọ̀gá, ẹ má gbà, ẹ má gbà, ẹ̀jọ̀, ẹ má gbà, ẹ má gbà, ẹ má gbà, ẹ má gbà o. Ẹ má gbà, ẹ má gbà, ẹ má gbà o.
Tọ́jú fi ilẹ̀ lẹ́yìn tẹ́tí wọ́n kọ́ta tó wá strike.
Kó tó di pé wọ́n fi mí lẹ̀, kó tó di pé mo mú wọn lọ síbi tí mo ti ta fún Ọlọ́run.
Ẹni náà lọ́kọ́ lọ́wọ́ yín lánàá nítorí fún nǹkan ẹ̀kọ́ tẹ̀ta àwọn fóònù ìtàn kòkìrì ẹni lọ́kọ́ lọ́wọ́ yín. Ẹni mẹ́rin lọ́kọ́ lọ́wọ́ yín àwọn fóònù ìtàn kiri.
Ẹni mẹ́rin.
Ẹ káàbọ̀ padà. Now, ṣé ẹ rójú ayé lóde? Ká ní wọn ò rí mú bẹ̀ yẹn, ó tún jẹ lọ. Àwọn yẹn ló bá ní àwùjọ ní rójú ṣàánú ẹ̀ bárábìnrin ṣe ń ṣe yìí, ó dàbí ẹni pé last hope ẹ̀ ní fóònù yìí, ẹ̀já rà lọ́wọ́ ẹ̀. Ìlú lọ́ọ́ rà á, wọ́n wá sanwó fún un. Lẹ́yìn ìgbà tó ti gbowó fóònù, àwọn ọlọ́pàá ó gba fóònù, wọ́n á tó bail ẹ̀ tán bá arrest. Now, lẹ́yìn tó ti wá cast yìí, kí ló yẹ kó jẹ́ gbẹ̀yìn ẹ̀? Mi mọ nǹkan tí wọ́n ti fi ṣe o, mi mọ nǹkan tí wọ́n ti fi ṣe o. Bóyá wọ́n ti fà á lọ́lọ́pàá lọ́wọ́. At least mo ṣáà fáwọn ọlọ́pàá tí wọ́n rán níṣẹ́, àwọn nìkan kọ́ ló máa wà níjẹ̀bú. Wọ́n lè mú lọ police station míì láti ibẹ̀ kí wọ́n gbé lọ sí Léwéran, kán investigate ẹ̀, kán investigate àwọn ọlọ́pàá tí ń rán níṣẹ́. Lẹ́yìn tán bá gbé e sẹ́wọ̀n, kán gbaṣẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá tí ń rán níṣẹ́ dé tòrútòrú, kán jọ sọ wọ́n sẹ́wọ̀n, because ó ní nǹkan kan tó gbọ́dọ̀ gbẹ̀yìn wọn. Obìnrin ní nǹkan kan ló yẹ kó jìyà. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní agbépo lájọ̀ ọ̀jalè, èèyàn tó ràn lọ́wọ́ tó bá gbà á lẹ̀ ńkọ́? Bí o bá ṣe ń tó ràn lọ́wọ́ láti gbà á lẹ̀, ẹni tí ń jí epo ò ní lè jí mọ́. So gbogbo àwọn nǹkan tó wà láwùjọ wa rèé o, tí ń pa wá lára láwùjọ wa rèé o. Àwọn eléyìí ni wọ́n ń pè ní apamọ́lẹ́kúnjayé. Àwọn owó táwọn ọlọ́pàá ìwà ń gbà, wọ́n ń tajà ẹkún, wọ́n láwọn ń gba owó ẹ̀rín, àbí wọ́n mọ̀ pé owó ẹkún làwọn ń pa. Ńgbà táwọn èèyàn tẹ arrest, tẹ pè lólè, because ẹ sọ pé wọ́n rajà olè, ẹ ti pa àwọn náà lólè. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn ẹni ẹlẹ́ni ọ̀jalè, ẹ ti pè wọ́n lólè lójú gbogbo ayé, ẹ arrest wọn, handcuff sí wọn lọ́wọ́. Ìgbà tẹ wá bail wọn, tẹ wá bail wọn, tẹ tó gba ₦50,000. Ńgbà tán bá wá lọ tán, sẹ́ẹ̀mọ́ rẹ́rìn ni àbẹ́mọ̀ sunkún? Ṣé mo yọ̀ mọ́ dùn ni àbẹ́mọ̀ ṣe jàgínní yòdò? Irú owó bẹ́ẹ̀, ẹ wàá fi kọ́lé, ilé ọ̀hún wà ní wó pa yín. Ẹ wàá fi ra mọ́tò, ẹ wàá ní jàǹbá pẹ̀lú ẹ̀, kò ní pa yín dànù, torí pé owó ìbànújẹ́ wọn ń perú ẹ̀. Now, my advice síjọba ìpínlẹ̀ Ògùn ò ní wípé arábìnrin ò gbọ́dọ̀ lọ lọ́fẹ̀ẹ́. Ìdí tí ò gbọ́dọ̀ lọ lọ́fẹ̀ẹ́ ni pé àwọn èèyàn tí ń ránṣẹ́, a gbọ́dọ̀ mọ̀ wọ́n, a gbọ́dọ̀ mójú àṣebi. Ìyẹn ti túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n máa ń máwọn èèyàn fún, irọ́ ni o. Kì í ṣe páwọn èèyàn yìí ṣẹ̀ṣẹ̀ rí o, àwọn ọlọ́pàá fi ń pawó ni o. Lọ́kàn wọn, ìjọba ò fáwọn ní salary tó ni wọ́n fi ń wọ́n àlùmọ̀kọ́rọ́ yín. Wọ́n nígbàgbọ́ pé iṣẹ́ táwọn ń ṣe kò sálùbáríkà ń bẹ̀ débi páwọn lè fi ṣe nǹkan rí. Wọ́n wá ń wọ́n àlùmọ̀kọ́rọ́ yín. Wọ́n mọ̀ wípé àwọn ọ̀nà kan wà tó jẹ́ pé àwọn èèyàn máa ń fún èèyàn lówó bí èèyàn bá iṣẹ́ tó dáa. Mo ti rọ́lọ́pàá tí iṣẹ́ rẹ̀ dáa. Mo ti sọ̀rọ̀ pa àwọn ọlọ́pàá kan rí. Àwọn ò kì í tọrọ owó lójú títì. Àwọn méjì ni ìkọ́ mọ̀ ṣe, "Ẹ máa rọra o, ẹ máa rọra o," tí mọ́tò bá ń bọ̀, wọ́n yẹ ń gun bọ́ọ̀bù, wọ́n sọ pé, "Díẹ̀díẹ̀, máa rọra." Ìkejì ọmọ sọ pé, "Láyọ̀ lẹ́gùnlẹ̀ o." Wọ́n ń tọrọ owó lọ́wọ́ èèyàn, wàá wà force láti fún ọ lówó fúnra lára ẹni wàá pàgbé ó, "Officer, ẹ wá." Àwọn owó alálùbáríkà ní tẹ̀rín tẹ̀rín wọ́n máa máa ṣe báyìí ni, "Ẹ máa rọra o, ẹ̀gúnlẹ̀ láyọ̀ o." Bí wọ́n ṣe máa ṣàdúrà ọlọ́pàá, ó wà wà surprise pé ọlọ́pàá ṣàdúrà fún ẹ, pé ọlọ́pàá ló pé kó ọmọ rọra, pé ẹ̀ka lọ pé, "Park, park, park, kí ló wà ló bùtù ẹ̀?" Àwọn ọlọ́pàá mi bọ́n ṣe fẹ́ rú ọ̀ràn mọ́ lára ní máa fẹ́ ní máa máa san. Whenever tọ́lọ́pàá bá dá ọ dúró, advice ni o, wọ́n ní kí ló wà nù boot ẹ, má jókòó sí di steering kó sí boot fún ọ. Tó bá fẹ́ jẹ gbèsè, tó dẹ̀ fẹ́ dáràn, wọ́n lè gbé nǹkan sínú boot ẹ, wọ́n lè gbé drug bẹ̀, wọ́n lè fìbọn bẹ̀, wọ́n lè fi anything bẹ̀. With that, àwọn náà ní ọ̀pọ̀ ọlọ́pàá míì tó wà níwájú, wọ́n ti mọ nọ́mbà ọkọ̀ ẹ, wọ́n ti mọ colour ọkọ̀ ẹ, wọ́n ti mọ make ọkọ̀ ẹ.
Wípé kán dá ọ dúró nínú boot ẹ, nǹkan báyìí báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn yìí ni wàá arrest ẹ. Wọ́n kàn máa yanu pọ̀n gàlà bí ajá gbẹran lẹ́bu bí ah ìgbé nǹkan kan bẹ́ẹ̀. Ṣé bá a ti sọ ti ọlọ́pàá tó sọ pé kéèyàn kan bá òun help ẹnìkan déwájú, ẹni tán dẹ̀ ní kó help èèyàn déwájú, wọ́n ti kọ́ tààbọn fún un, kó dàálẹ̀, ó ti dàálẹ̀ lẹ́gbẹ̀ẹ́ seat. Ó sọ pé àwọn gbàgbé nǹkan sọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn, wọ́n bọ́ọ̀lẹ̀. Ẹni tó gbé ló ń lo initiative ẹ̀ pé ah, ó wà suspicious, ńlọ́ra rìn síwájú díẹ̀, ló park, ńlọ́wọ́ ẹ̀gbẹ́ lórí ọta àbọn lọ́yà kó ló bá wọn kó dànù gbó. Ó déwájú ọlọ́pàá mi ìdádúró, wọ́n wo gbogbo abẹ́ seat, wọ́n wo gbogbo everywhere. Ìkan tó mú àwọn ọlọ́pàá yẹn tó bọ́ sí kọ̀ọ̀rọ̀ tó ń dọ́gbọ́n mẹ́ẹ̀kọ́ ṣe bẹ́ẹ̀ ní kíní wọ́n wà ń bẹ́ẹ̀, gbogbo bẹ́ẹ̀ làwọn ti tú, kò sí ẹ̀kan bẹ́ẹ̀ o. Tóun ò bá lu ọgbọ́n bí wọ́n ṣe mú nìyẹn, yọ wà lẹ́wọ̀n nísìnyí. So ìjọba, iṣẹ́ kan yìí o, àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò, kó lè bá a dáwọ́ fún wa, káwọn bá a bọ́ sí dẹkùn, káwọn bọ́ sínú ìdẹ̀wò ayé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ lẹ́wọ̀n, ní tó gbé wọn débẹ̀, wọn mọ́wọ́ wọn mẹsẹ̀ o, ṣùgbọ́n kò sí ẹ̀rí, kò sẹ́lẹ̀rí, kò sẹ́ni tí ó dúró tí ó jẹ́rìí gbè wọ́n nígbà tí ò sẹ́ni kan bẹ̀. Ojú Ọlọ́run wo gbogbo wa o, ojú Ọlọ́run wo gbogbo wa o. Ẹ jẹ́ àṣiṣẹ́ tó legit, ẹ jẹ́ àṣiṣẹ́ tó nínú dídùn Ọlọ́run sí, àlùbáríkà máa ń wọ̀bẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV náà ní méjèèjì. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, àbẹ nírú ìṣẹ̀lẹ̀ báyìí tí ń ṣẹlẹ̀ lágbègbè yín, tí ń ṣẹlẹ̀ láyìíká yín, tẹ́ ń fura sí, ẹ jẹ́ ń tètè gbọ́ lórí WhatsApp nìkan ni +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjù àṣẹ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.